Bí Àkànjí ti ń bẹ Fadérera nígbà tí ó rí i pé Fadérera ti ká òun pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ Deborah, níbi tí Fadérera ti ń sunkún nínú ilé, tí Àkànjí sì kúnlẹ̀ síwájú rẹ̀ tí sì ń bẹ̀ ẹ́ ní mẹ́sàn-án mẹ́wàá, tínú ti bí Fadérera tó sì ń sọ̀rọ̀ òdì bínú ṣe ń bí i pé ládùrú bóun ṣe fi ìfẹ́ inú kan bá ọkọ òun lò, ìwọ Àkànjí, sótún yẹ kó o ṣerú eléyìí fún mi? Ǹjẹ́ bó ti yẹ kó o ṣe fún mi ní? À ọmọ ṣe o, ojú ò ṣe fi mọ̀wọ̀ ẹ̀dá o. Ẹ̀ tún wá tún fi mọ́ ọ parọ́ fún mi títí títí lálẹ́ àná, ó tún wá tún lọ rèé tẹ̀síwájú nínú ìrìn ìranù tẹ́ ẹ ṣe kù lánàá. Àti wá àtọ̀rẹ́ mi sọ yìí ó rí bẹ́ẹ̀. Ibi tí Fadérera títí ń bínú sọ́kọ rẹ̀ lọ́wọ́, ibẹ̀ la bá ìtàn ìkorò ìfẹ́ dé. Ó ń léyìí àgò ìbàlọ́ kélé ọ̀nà fún àmọ̀ṣèbàlọ́ dùgbẹ̀dùgbẹ̀ ó dúkún ìbàlọ́wọ́ sẹ́lẹ̀rú odunú. Mo kí ẹni tó dúró pé ẹ kú dúró, mo kí ẹni tó bẹ̀rẹ̀ pé ẹ ǹlẹ́ ní abẹ̀hún. A tún ti gbé e ká yín mọ́lé o. Kí ni tá a gbé ká yín mọ́lé? Eré oníṣe tá a pàkórí rẹ̀ ní Ìkorò Ìfẹ́ iná ló tún ti ń dé sójú ìwòran yín o. Ìkànnì tá a pè ní Àgbà Wá Búra. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe. Apá kẹsàn-án rèé ńlá tún ti gbé dójú ìwòran yín o. Àkí gbogbo ẹ̀yin tẹ́ ti ń bá wa wò ó bẹ̀rẹ̀ látapá kínní, ìkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn-ún, ìkẹfà, ìkeje tẹ́ ẹ wá dórí ẹlẹ́ẹ̀kẹsàn-án. Ẹ ṣeun. Ibi tẹ́ ẹ ti ń rówó ra dátà, Ọlọ́run ọba mi Èdùmàrè kò ní dínà bẹ́ o. Lágbára àṣẹ Èdùmàrè, àwa yín láṣìjọ lólẹ̀ igbó kúsákúsá. Ojú tẹ́ ẹ fi wá ń wòran ayọ̀ kò ní di tẹ́ ẹ mọ́ náwó sí o. Ẹ já bẹ̀rẹ̀ ètò, ká wọnú ìtàn lọ nísàn-án, ká tún lè bá a mọ tí ń ṣẹlẹ̀ gan. Ẹ kú kalẹ̀. Ìkorò Ìfẹ́, Bitter of Love. Orí ọ̀rọ̀ yìí ni àwọn méjèèjì wà níbi tí ilẹ̀ fi ṣú bá wọn. Àkókò tí Àkànjí máa ń ṣètò ti fẹ́ tó. Àkànjí bá gbéra ńlẹ̀, ó ní òun ń gbabi iṣẹ́ lọ. Bó ti bọ́ta, ó wọnú ọkọ̀ rẹ̀, ó sì sáná sí ọkọ̀ rẹ̀, ń sì ń lọ. Ó kúrò nínú ẹ́sítéètì wọn, ó bọ́ síta. Àmọ́ nígbà tó dé àárín kan lójú ọ̀nà, ibẹ̀ ló dúró sí, ló bá paná mọ́tò. Bẹ́ẹ̀ ni ibẹ̀ ni ó gbà ronú lọ sí tó sì sùn lọ sí. Kò rántí pé òun ò tiẹ̀ tí ì dé ibi iṣẹ́ débi pé òun ó ṣètò. Ibẹ̀ ni gbogbo ọjọ́ lọ bá a sí, ibẹ̀ ló sùn sí tó ti ronú lọ pé kí lòun ó ṣe, kí lọ́kàn. Wọ́n retí retí Alákànjí níbi iṣẹ́ láti wá ṣètò, àmọ́ wọn kò rí o. Gbogbo àkókò rẹ̀ ni wọ́n fi ń lu orin, wọ́n fi ń lu orin lọ́tùn lósì. Ìgbà tó fi máa tó bí ìṣẹ́jú mélòó kan tí Àkànjí tí ó parí ètò, ńlá Àkànjí bá ta gírí ló bá lọ. Ó délé iṣẹ́ pé kó wọ́n máa bẹ́tò lọ, àmọ́ wọn ò tiẹ̀ fún láyè rárá láti lè jẹ́ pé ó ṣètò. Alámòjútó iléeṣẹ́ ọ̀hún ó dá Àkànjí padà wípé sákòókò tó yẹ kó máa bọ̀ rí nígbà tí ètò ti tán. Àkànjí tó ń bọ̀, ó kúrò nílé iṣẹ́. Iwájú ìta iléeṣẹ́ wọn bó ti wọnú mọ́tò rẹ̀, ibẹ̀ náà ló wà. Bí ó tún ti ronú lọ́nu, ló bá bẹ̀rẹ̀ sí ní sunkún. Ibí yìí ló wà tí gbogbo ọjọ́ fi lọ tán. Ńgbò tó àwọn àkókò kan, aago 11:30 ti lù. Àkànjí ti sùn lọ nínú mọ́tò, kò mọ kókó ohun tí yóò ṣe ní pàtó gan. Níbi tí Alákànjí tó ti fọwọ́ lẹ́rán nínú mọ́tò tó ti sùn lọ. Níbẹ̀ ni oorun kùn lọ sí. Ìyàwó rẹ̀ nílé retí rẹ̀, orí póun ò rí. Bẹ́ẹ̀ ni Fadérera gbìyànjú àti pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀, àmọ́ kò kọ́kọ́ lọ. Ṣùgbọ́n ńgbà tó gbìyànjú rẹ̀ lẹ́lẹ́ẹ̀kejì, ó lọ.
Bẹ́ẹ̀ lójú òpó ọ̀hún dún tanranran tanranran, àmọ́ kò rẹ́ni gbé e. Èyí ni Àkànjí gbọ́ wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ òun mọ̀ tiẹ̀ ń dùn. Títají tí ó tají, ó rí i pé ìyàwó òun tí í ṣe Fadérera ni ló ti ń pe òun. Ló bá wò pé à nígbà tí ó wojú aago, orí pọ́jọ́ ti lọ. Ló bá ní à ọjọ́ mọ̀ tiẹ̀ ti lọ, àmọ́ àwọn èèyàn kú mọ̀ òun tí òun máa lọlé. Ìgbà tóun bá tó délé náà ni, torí òun ò tún gbọ́dọ̀ fi pọ̀ lùkì. Ṣùgbọ́n lérò ọkàn Fadérera ìní pé Àkànjí ò tún ní wálé lálẹ́ yìí, ó tún ti gba ọ̀dọ̀ rí òun lọ. Torí pé ní àkókò tá a wà yìí, kò sẹ́ni tí ó ṣí lẹ̀kùn ẹ́stéètì fún arákùnrin yìí fẹ́nìkankan bí ti wù ọmọ. Bákànjí ti dé ẹnu ọ̀nà ẹ́sítéètì rẹ̀, òdúkúkú ni Àkànjí, kì í ṣe àìmọ̀fólóko. Bó ti pé ẹ mà kú iṣẹ́ ń bẹ̀ hùn, èmi ní Alákànjí orí afẹ́fẹ́. Bẹ́ẹ̀ ni wọ́n kí, wọ́n sì wẹ́kọ̀mù ẹ̀, wọ́n sì ní kó máa wọlé bọ̀. Wọ́n ṣí géètì fún, bẹ́ẹ̀ ní sì ń gba ilé rẹ̀ lọ. Bí ó ti délé tí ó wa mọ́tò wọlé tọkànkùn, Fadérera wò pé àá bó lọ jẹ́ ọ̀nà bó lọ gbà wọlé, báwo ni ẹ ṣe ṣílẹ̀kùn fún òun? Ò tiẹ̀ lérò pé yóò wọlé wá lálẹ́ òní. Ní Àkànjí bá ní àwọn wọlé. Bẹ́ẹ̀ ni Fadérera ṣílẹ̀kùn, Àkànjí sì wọlé. Bákànjí ti wọlé, Fadérera kàn ní ẹ káàbọ̀ o, àwọn ò lérò pé wálé mọ́ lálẹ́ yìí. Bàbá ní àwọn wálé, ọpẹ́ mi díẹ̀ ni. Ọ̀dà Fadérera bá ní oúnjẹ yín nù lórí tábìlì ń o, ọ̀dà àárọ̀ o. Fadérera sì wọlé lọ, ó sì lọ rèé fẹ̀gbẹ́ lélẹ̀ ń tiẹ̀. Bẹ́ẹ̀ ni Àkànjí ń wò pé àà oúnjẹ mi nù lórí tábìlì, ọmọbìnrin yìí ò kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, irú kí leléyìí? Tọ̀ Àkànjí ò jẹun, ó wọlé tì í. Bẹ́ẹ̀ ló náà sì bọ́ sórí ibùsùn. Ó rí i pé gbogbo pẹ́pẹ́ fúrú èyí tí ìyàwó òun máa ń ṣe fóun, kò sí nǹkan kan tí ń jọ mọ́ bẹ́ẹ̀ o. Ó tún tún ìyàwó rẹ̀ wò lórí ibùsùn, àmọ́ ìyàwó bí ti ń wo ojú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tiẹ̀, bẹ́ẹ̀ ní rẹ́rìn-ín. Ó pé Àkànjí bá ní à Fadé, ó tiẹ̀ bá ń sọ̀rọ̀ látìgbà tí mo ti wọlé. Ó ní à kí ni mo tún fẹ́ bá yín sọ baálé mi, ṣé bẹ́ẹ̀ ti jẹun, ilẹ̀ sì ti ṣú, ká sùn ló kù. Àá ó tiẹ̀ wù béèrè pé báwo ni ètò mi ò ní. À kò nídìí kí n béèrè, a mọ̀ pé tó yán lọ bó ti yọ́ lọ. Ǹjẹ́ o tiẹ̀ gbọ́ ètò mi lónìí? Bí Àkànjí ti bi Fadérera nù. Fadérera ní à baálé mi, kí n má parọ́, wọn ò gbọ́ o. Ìtàn ọmọkùnrin kan tó kọ sójú òpó ayélujára Facebook ní mo máa ń kà látàárọ̀, tí sì ń pa mí lẹ́rìn-ín, tí mo sì ń ra àwọn ẹ̀kọ́ kan kọ́ ń bẹ̀. Àkànjí bá dá lóhùn, ó pé èyí ò ní pé ìtàn ẹnìkan tẹ́nìkan kọ sójú òpó Facebook ó lè máa mú kíwọ kó má ráàyè láti gbọ́ ètò mi lónìí. Bẹ́ẹ̀ ni Fadérera ní à má bínú ọkọ mi. Ó sì ṣe pẹ́pẹ́ fúrú sọ́kọ rẹ̀, bẹ́ẹ̀ ló sì tún filẹ̀, ó sì tẹ̀síwájú nínú n tí ń kà lórí ẹ̀rọ ìmúléwọ́ tọ̀dọ̀ tiẹ̀. Àkànjí ń ronú pé àà ó dàbí ẹni pé nǹkan kan ti ń ṣẹlẹ̀, nǹkan kan ti ń ṣẹlẹ̀, kí wá ní ti ń ṣẹlẹ̀ gan ní pàtó. Fadérera fa Àkànjí mọ́ra, bẹ́ẹ̀ ni ó pé baálé mi, ẹ má mà bínú. Ṣe rí ìtàn tí ọmọkùnrin ọ̀hún tó kọ sí ojú òpó ayélujára yìí, Facebook, ó gba ọpọlọ, ó sì mú ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n dání. Ẹ má bínú baálé mi. Ó ní kí Àkànjí ó sùn, àmọ́ Àkànjí ò tiẹ̀ lè sùn rárá, kò róorun sùn tí ilé ẹjọ́ kejì fi mọ́.
Bílẹ̀ ẹjọ́ kejì ti mọ́, bẹ́ẹ̀ ni Àkànjí ò tí ì dìde lórí ibùsùn, bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní gba ìpè lọ́tùn lósì. Ìgbà tí ó máa gbé ìpè ọ̀hún, ó di àwọn oníbàárà rẹ̀, àwọn tí ń sonígbọ̀wọ́ ètò rẹ̀ àtàwọn tí ń polówó lórí ètò alẹ́ olólùfẹ́ tí máa ṣe. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí Àkànjí. Bẹ́ẹ̀ ni wọ́n ní ìwé àdéhùn tí ń bẹ láàrin àwọn àti ètò rẹ̀ àti iléeṣẹ́ àwọn, àwọn wọ́gi lé báyìí ní wàràǹṣeṣà. Owó ìpolówó tó wà lọ́wọ́ rẹ̀ tí fi ń bá wọn polówó, kó bá wọn kó ní kíákíá. Bẹ́ẹ̀ ni Àkànjí gbìyànjú àti ṣàlàyé, wọn ò tiẹ̀ jẹ́ kó láǹfààní àti ṣàlàyé kankan. Ibi títí ń ròyìn lọ́wọ́ lẹ́lòmíín náà tún ti pè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn oníbàárà Àkànjí ló sápè wọlé tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bà ìwé àdéhùn tó wà láàrin wọn jẹ́, agreement, wípé o ò lè bá wa ṣiṣẹ́ mọ́ o. Kí ló mú ọmọ lè ṣètò lánàá? Àbírú kátikàti wo ló ń ṣeun tó jẹ́ pé a gbọ́ látọ̀dọ̀ rẹ lánàá? O tiẹ̀ àṣebọ́yá o kójú òṣùwọ̀n ni, àṣé o tiẹ̀ kójú òṣùwọ̀n bíi ti wù ọmọ, o ò lè bá wọn ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni gbogbo wọn ní àwọn fún Alákànjí ní wákàtí 24 láti ṣe kíni, láti wá dá owó àwọn padà, bí bẹ́ẹ̀ kọ́ yóò fi mú kàtó òfin. Ǹjẹ́ Alákànjí ò ti wọ gàù báyìí? Ǹjẹ́ Àkànjí ò tí ì rúgbí oyin? Àkànjí ò lè jókòó, bẹ́ẹ̀ ni ò lè dúró. Bí ti ń lọ ní ń bọ̀, bí ilẹ̀kẹ̀ ìdí ní ń pòrí káàkiri inú ilé, ní ń fọwọ́ gbá orí mú, bẹ́ẹ̀ ní ń fẹsẹ̀ janlẹ̀. Ìyàwó rẹ̀ Fadérera tiẹ̀ béèrè lọ́wọ́ rẹ̀ pé èé ti jẹ́, kí ni tó ṣẹlẹ̀ gan? Bí Fadérera ti jí, ó kí ọkọ rẹ̀ lórí ibùsùn. Baálé mi, a kú ojúmọ́ o, a sì kú iṣẹ́ àná. Bẹ́ẹ̀ ni Alákànjí náà gbéra ńlẹ̀, òun náà sì dá lóhùn. Alákànjí dìde kúrò lórí ibùsùn, ó wọnú yàrá àka ohùn sílẹ̀ rẹ̀ láti ṣe ètò kan àbí méjì, kóun sì gbé sórí ayélujára òun láti fi ṣe ìtọrọ gáfárà àti ìrawọ́rasẹ̀ ẹ̀bẹ̀ sáwọn olólùfẹ́ rẹ̀ pé ètò ọ̀hún ò wáyé lánàá, láti lè jẹ́ pé kí wọ́n má bàa bínú, tó sì gbà lérò pé òun ò fi dá wọn lójú pé tọ̀sẹ̀ tí ń bọ̀ yóò dùn, yóò lárinrin, yóò sì lóyin nú gbọ́ngbọ́n ó tún kán sí i. Bí ó ti fẹ́ máa ṣe yìí níbi títí máa ń ṣe nínú yàrá rẹ̀ kan, ẹni àwọn àpè àwọn oníbàárà rẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní wọlé lọ́tùn lósì, léyìí tó sì mú kí ọgbẹ́ ọkàn àti ìpòrúru ọkàn kó bá a. Ṣebí níbi èyí ẹni kò ti jẹ́ kí Alákànjí ó ráàyè láti lè ṣe ètò tó lóun fẹ́ fi bẹ àwọn olólùfẹ́ rẹ̀ mọ́. Lílọ sókè lílọ sódò níbi tí tí ń wo pé kí lòun lè ṣe, tó sì gbìyànjú àti bá àwọn oníbàárà rẹ̀ sọ̀rọ̀, ṣùgbọ́n tí wọ́n kọ̀ jálẹ̀, tí wọ́n kò gbà. Ohun tí wọ́n fún un ni pé kó dá owó èyí tó wà lọ́wọ́ rẹ̀ tí fi ń bá wọn polówó padà. Àmọ́ bí gbogbo àwọn èèyàn tó wà nígboro, àtọmọdé àtàgbà, ìgbéraga olólùfẹ́ Alákànjí ti pọ̀ jù ní gbogbo wọn ń tẹnu mọ́. Wọ́n pé ṣé nítorí páwọn tiẹ̀ ti ń gbọ́ lọ́tùn lósì ń lọ́ fẹ́ fa kó bẹ̀rẹ̀ sí ní máa gbéraga sáwọn. Bẹ́ẹ̀ ni gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ní dàrú fún Àkànjí o, tí àtọmọdé àtàgbà tí ń fẹ́ wọ́n bá bẹ̀rẹ̀ sí ní kórìíra rẹ̀. Ẹ gbọ́, kí ni tí ń ṣẹlẹ̀ náà, ẹ̀yin aráalé? Nílé iṣẹ́ wọn, nígbà tí ìkan lára wọn tó bẹ̀rẹ̀ sí ní ṣe ètò eré ìdárayá, bẹ́ẹ̀ ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pè wọlé. Bí arákùnrin ọ̀hún ti ní kí wọ́n máa pè láti máa dá sí ọ̀rọ̀ eré ìdárayá tí ń lọ tóun tún mú wá, ìní ìyàwó lọ́kọ sí wọn àtójú wo làwọn fi wò ó. Àmọ́ kàkà kí wọ́n dá sí ètò tó wà ńlẹ̀, ọ̀rọ̀ Alákànjí ni wọ́n ń sọ.
Bẹ́ẹ̀ ni wọ́n sì ń fi ẹ̀sùn kàn tí wọ́n sì ń bu ẹnu àtẹ́ lù ú. Ogunlọ́gọ̀ àwọn èèyàn bí wọ́n ti ń pè wọlé tó, ọ̀rọ̀ Àkànjí ni wọ́n ń sọ. Bẹ́ẹ̀ ni arákùnrin tí ń ṣètò lọ́wọ́ ń bẹ̀ wọ́n pé ẹ má mà bínú, ẹ jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀, gbogbo ohun tó bá wù kó ṣe, ẹ fi yá ilé iṣẹ́. Nígbà tí ó tiẹ̀ sú ọmọkùnrin yìí, òun ò tiẹ̀ lè fi ìpè, kò gbé ìpè kankan mọ́, débi pé ọ̀tọ̀ ni ètò tóun ń ṣe, ọ̀tọ̀ ni ètò tí wọ́n ń mú wá sí orí ètò òun, kò lè gbé ìpè kankan mọ́. Bẹ́ẹ̀ làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bu ẹnu àtẹ́ lù ú. Ojú òpó rẹ̀ gan ò tiẹ̀ gbádùn. Tí Alákànjí ni mò ń wí wọn kò bí wọ́n ti ń pè lọ́tùn ni wọ́n ń pè lósì, tí ò tiẹ̀ mọ ìtọ́kàn láti ṣe gan. Inú bí àwọn olùdarí iléeṣẹ́ àti àwọn alámòójútó tẹ́ ẹ mọ́ àwọn aláṣẹ inú iléeṣẹ́ rédíò ọ̀hún. Àmọ́ torí pé wọ́n mọ̀ pé Alákànjí kì í ṣe ọmọ burúkú, pé ọmọlúàbí èèyàn ni, ni ò jẹ́ wọ́n lè bínú sí tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin kọ́ yìí, gbogbo ẹ̀yin aráalé, kọ́lọ́hun ọba mi Èdùmàrè kó máa ṣọ́ wa ni o, kó má jẹ́ ká yájú sẹ́ni tí kò yẹ ká yájú sí. Kélédùà ọba mi Aláòràbí kó má jẹ́ kí a yájú sí áńgẹ́lì wa. Kí ni ń ṣẹlẹ̀ sákànjí gan lọ́wọ́lọ́wọ́ báyìí? Ó lè jẹ́ ìyá, bàbá àbí ẹ̀gbọ́n, àbúrò, ọ̀rẹ́, ìyàwó ní áńgẹ́lì rẹ. Kódà ó lè jọmọ tó o bí nínú ní áńgẹ́lì rẹ. Kọ́lọ́hun ọba mi Èdùmàrè kó má jẹ́ kí a yájú sáńgẹ́lì wa àbí sì wà wù sí áńgẹ́lì wa ni o. Kélédùà kó Àkànjí yọ ni o, torí tí ń ṣẹlẹ̀ sákànjí kò tiẹ̀ wulẹ̀ yé mọ́. Láàrin bíi wákàtí 10 kílẹ̀ ó tó mọ́, Àkànjí sì pàdánù àwọn olólùfẹ́ rẹ̀ tí ń tẹ̀lé lórí ẹ̀rọ ayélujára Facebook. Bí wọ́n ti ń tẹ̀lé lórí Facebook náà ni wọ́n ń tẹ̀lé ní orí rédíò. Ogunlọ́gọ̀ àwọn èèyàn tó tó bíi 200 ó dín ní mílíọ̀nù 1, ìṣẹ́jú ìṣẹ́jú ni gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní padà lẹ́yìn Àkànjí o. Nígbà tí Àkànjí rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti fẹ́ẹ́ padà tán, ńbẹ̀ làkànjí ti fi gbé bọ́nú pé a mo kú o, wàhálà dé. Igbe ní ìyàwó Àkànjí gbọ́ Fadérera, ọba sáré, ó sáré wọlé wá. Kí ni tó ṣẹlẹ̀, Àkànjí? Kí ni tó dé? Ní Fadérera pariwo bó ti wọlé nígbà tó lọ rèé bá ọkọ rẹ̀ nínú yàrá èyí tí ọkọ rẹ̀ ti máa ń ká ohùn sílẹ̀ bó bá fẹ́ ṣètò. Nígbà tó gbọ́ ariwo ọkọ rẹ̀, ó pé kí ló ṣẹlẹ̀ baálé mi Àkànjí? Kí ni tó dé gan níwà pàtó? Bẹ́ẹ̀ làkànjí fèsì, ó pé Fadérera, wò wò wò, àbó rí ni ìwọ náà wò ó rí bí wọ́n ti ń dínkù ni. Fadérera ní àwọn àwo ní ń dínkù? Bẹ́ẹ̀ ló fi ẹ̀rọ ayélujára rẹ̀ hàn. Ta ni mo ṣẹ̀? Ìní Àkànjí mú bọnú o pé àwọn àwo gan ni mo ṣẹ̀ ná tí wọn ò dáríjì mí, tí wọ́n ń gba bí ibi tó le ní wọ́n ti ń gbà mú mi. Hey, bitter of love. Ibí yìí ní gangan láti fi àdàgbà apá kẹsàn-án láti fi rọ̀. Àjálù burúkú tí ń dé bá Àkànjí o. Kí ni tó ṣẹlẹ̀ sákànjí gan-an? Ta ni Àkànjí ṣẹ̀? Ìbéèrè tí wọ́n béèrè rèé tí mo sì fẹ́ kẹ́ ẹ bá mi dáhùn. Ta ni Àkànjí gan? Orúkọ tákànjí ti ń dáàbò bò láti bí àìmọye ọdún ni wọ́n fẹ́ bàjẹ́ yìí o. Kí ni ọ̀nà àbáyọ gan? Mo ti sọ síwájú pé ayé lè san wá, bẹ́ẹ̀ sì ni kí ayé tún ṣe kí ni kó tún gbè wá ńgbà míì náà nílàkejì. Báyé bá ń yẹ ọ́, ọ̀rẹ́ mi, mo fẹ́ kó o ṣe jẹ́jẹ́ o. Mo sì fẹ́ kó o máa rántí wípé ayé fẹ́lẹ́. Àmọ́ mo fẹ́ kó o mú ọ̀rọ̀ yìí dání gẹ́gẹ́ bí ìmọ̀ràn. Ntóbìnrin ò tí ì lè ṣe àbí tí ò tí ì lè bàjẹ́, ìní ń lọ lọ́ọ̀kan o.
Ẹ̀yin èèyàn, mo fẹ́ kí ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú obìnrin. Ṣọ́ra fóbìnrin o, Ọlọ́run ó wà pẹ̀lú ẹ o. Ọlọ́run kò mọ̀ kọ́ àforíjì àwọn obìnrin, wọn kò kọ̀ láti lé wàhálà 20 ọdún wọlé láàrin ìṣẹ́jú péréte. Tọ́ ibí yìí láti fi àdàgbà apá kẹsàn-án tá a pè ní Ìkorò Ìfẹ́ láàfin tì sí. Ẹjá pàdé nínú apá kẹwàá, kò ní bàjẹ́ o lágbára àṣẹ Èdùmàrè. Èmi ti yín tòótọ́, Káyọ̀dé ni mí, Àjàó ló kọ bàbá tó bí ń lọ́mọ. Ọmọ ayé mi ọ̀dà àwa ìsépè ìran wa, ọmọ Ògbómọ̀ṣọ́ ajílété àyàkókò nàkí ajímútábà lóògùn. Títí ìgbà míì tá láǹfààní àtijọ́ máa pàdé pọ̀, olóòtú àgbà.